Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
تطهير القلوب من الفساد.
Ramadana, oṣù tó ní àlùbáríkà. Ramadana, oṣù àpọ́nlé.
أتى رمضان مزرعة العباد.
Ajétúmọ̀bí.
لتطهير القلوب من الفساد فأدي حقوقه قولا وفعلا.
La ilaha illallah.
وزادك فاتخذ في المعاد.
Àṣé àwọn nìkan tá à ń gbàwẹ̀.
ومن زرع الحبوب وما سقاها.
Ajétúmọ̀bí.
تهوى نادما يوم الحصاد. تهوى نادما يوم الحصاد.
Ajétúmọ̀bí.
مرحبا شهر الهداية، أنت في القرآن آية.
Ramadana lẹ̀ ń gbòòrì.
جئتنا يا خير شهر.
Ajétúmọ̀bí.
ارفع للدين راية، أنت يا رمضان ركن.
Ẹ sì pé Allahu Akbar.
شامخ بين البناية.
Ajétúmọ̀bí.
في رعابك قد شهدنا.
Ìwọ sì ní fẹ́ dákẹ́ mọ́.
بالرعاية والعناية، في الرعاية والعناية، الرعاية والعناية.
Ajétúmọ̀bí.
شهر الأمة طه وهو رمضان، شهر الرضا ونعيم، شهر رمضان.
Ẹ ṣe gbọ́ ṣáàrù Ramadana, ṣáàrù Ramadana, Ramadana nù ní ó dé nù ní ó di mẹ́rin. Àwọn kan bá wa gbẹ́yọ̀ kan, ẹlẹ́ẹ̀kejì àlìkíyàmà wọn kọjá sí.
شهر
Àwọn kan bá wa gbẹ́ ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin tá a gbà yìí wọ́n bẹ̀rẹ̀ àlìkíyàmà. Èwo lè ní ilẹ̀ ìjọ dá wa lójú pa àgbà tán.
شهر الأمة طه شهر رمضان.
Ajé tó máa ní.
شهر الرضا ونعيم، شهر رمضان، شهر الرضا ونعيم، شهر رمضان.
Ayé tó máa bí ìpọ̀.
أكرمك الله.
Ṣáàrù Ramadana, ṣáàrù Mubarak.
ما شاء الله. قد دق فينا جرس أنه حضرا.
Tọ́.
قلنا له مرحبا يا شهر رمضان، قلنا له مرحبا يا شهر رمضان.
Oṣù dákun gbọ́mbẹ̀.
أكرمك الله.
Àfa yàyà gba kínní lọ́wọ́ ẹ̀ máa ràn mí lọ́wọ́. Ṣáàrù Ramadana.
Oṣù Ramadana tá a wà ń bẹ̀ yìí.
Ṣáàrù Mubarak.
Oṣù àlùbáríkà ni.
Ẹ̀rí Kọ́dọ̀ ọmọ kékeré mọ́mi ń gbàgbàdà yìí là, ń gbàgbàdà yìí là. Eléyìí kú ọwọ́ tiẹ̀ ó sì rò gbogbo òsì wa títí sáàrì.
شهر الأمة وهو رمضان، شهر الرضا ونعيم، شهر رمضان، شهر الرضا ونعيم، شهر رمضان.
Ó tún wá lọ sí àgbo Pétérù nínú Ramadana. Ìlà ń sọ lórí rédíò pé gbogbo ẹ̀yin tá a fi joyè sí àmàlù kan ni, ẹ̀kíní kan ni, àwọn lẹ́yìn ọ̀gá gáréèjì. Ẹ lé àwọn ìyá ológogoro kò nù gáréèjì, ẹ má jẹ́ wọ́n pa wá tán pẹ̀lú bí wọ́n ti mùmú kú mu yó kí wọ́n tó kí tọ́nù tó kàn wọ́n. Dírẹ́bà tí ó gbé yàn ìlọ̀nà rí bíi márùn-ún lójú ẹ̀. Ẹ̀yin tí àmọ̀nù gáréèjì ẹ sì dákẹ́ kabẹ̀, ẹ ń jẹ fìlàkì. Gbogbo inú ọgbà gáréèjì yìí àṣẹ ẹbẹ̀ ọwọ́ yín lọ́wọ́ àti wọ́n fi ń pè ní ṣíàmánu. Ẹ láwọn ìyá tí ń tàtàkùtà kó nù gáréèjì. Ẹlòmíì ra bíi mẹ́rin sápò tọ́ba wá dà níta ní mọ̀fẹ́ yàgbẹ́ yóò àgbo mẹ́kẹ́dá ní ńlọ mú kíní òun. Àwọn ẹ̀sẹ̀ bá wá sọ fún pé òòrí ni àjàgbé náà lọ́ọ́ pàdé àní ẹ̀ mò ń yà fún ni.
قد دق فينا جرس
Ramadana dé ó ọ̀làgò fún wa.
أنه حضر.
Àfàyàyà
قد دق فينا،
mọ́ orí ìmọ̀ mọ́ farabalẹ̀. Kọ̀dídó kọfí náà orí kòkòlù kò lé.
قد دق فينا، قد دق فينا جرس أنه حضر.
Mọ́tòrí ipò tí mọ́ tó fẹ́ tẹ̀lé kọ́ wá sáré wí tiwájú. Nítorí wíìlì ni pé kọ̀dídó kọfí náà jára sún ẹ bá ní jára sún aago tó máa ń lù léèwé gbọ̀ngàn gbọ̀ngàn. Kọ̀dídó kọfí náà jára sún Ramadan ti laago fún wa pé anahu hadaru èmi Ramadan mo dé o.
قلنا له مرحبا
Àwa náà wá wí fún Ramadan kí la wá wí fún.
مرحبا يا شهر رمضان.
Yé ààrẹ tó bá wí.
قلنا له مرحبا يا شهر رمضان.
Marhaba ya shaharu. Abdulmumin nìkan yìí inú rí ọmọ ọdún ọlọ́kùnrin ọ̀nà èèyàn dáadáa ó ti pẹ́ títí tẹ̀lé wa bọ̀. Gbogbo tó ń bá ń fẹ́rẹ̀ ọlọ́run ọmọ ṣe fún ọ. Ọlọ́run sì jẹ́ àgbà yín jẹ́ àgérí inú tí yín náà ń dùn pé àfa wa ní lọ. Wá ẹ bá gérí èèyàn lọ gé ètè ìsàlẹ̀ wèrè tí wọ́n fún wa ní. Náà
قلنا له مرحبا يا شهر رمضان.
ẹ̀yin ọmọ kí wọ́n lọ́kùnrin wí bẹ́ẹ̀.
قلنا له مرحبا يا شهر رمضان.
Àfa yàyà Sókótó ṣáàrù Ramadana
Àdámọ́láwọ̀ ayẹ́tọ̀. Àlóṣù Ramadana tá a wà ń bẹ̀ yìí, oṣù àmójúkúrò ni.
ṣáàrù làáfù ẹ mójúkò fúnra yín, ẹ̀yin bá ṣẹra yín ẹ gbàgbé ẹ̀ ṣáàrù Ramadana.
Àlóṣù tá a wà ń bẹ̀ yìí.
Bọ̀ bá rí tọ́ jẹ tẹ́ mọ̀kóṣù kẹ́ni sóòrí tọ́ jẹ básìkò sínú bá ń bọ̀ lọ mọ́sálásí rọra jókòó ọba dàgbò tó sàrọ̀ alákòótá mẹ́gírì la ilaha illa ọlọ́run ó sì mẹ́nìkan wá ẹ gbọ́sà ẹ gbọ́gẹ̀rẹ̀ wọ́n lè máa gbọ́gẹ̀rẹ̀ bọ̀ láti nìkan wá ní wọ́n ní ká gbé fún yín o oṣù kẹ́ni oṣù àánú ni.
قلنا له مرحبا يا شهر رمضان. قلنا له مرحبا يا شهر رمضان.
Irú rẹ̀ ò sí mọ́ ẹ̀kan náà ní wáyé lọ́dún.
الله
Mẹ́jọ lọ́ba ní Muhammad láyé.
صلى الله عليه وسلم.
Ànábì náà lè dákẹ́ rẹ̀.
صلى الله عليه وسلم.
Ẹ̀wí ẹlẹ́ẹ̀kejì kọ́lọ́hún náà máa fà yìí.
صلى الله عليه وسلم.
Mẹ́jọ lọ́ba láyé. Ọgbà márùn-ún ní mọ́kàndínlọ́gbọ̀n mọ́kàndínlọ́gbọ̀n. Ànábì gba mẹ́ta yòókù ní ọgbọ̀n ọgbọ̀n. Kùnrin
قلنا شهر رمضان.
Àwọn kọ̀mọ́ndà mẹ́mbẹ́.
قلنا له مرحبا يا شهر رمضان.
Alájì ẹlẹ́gẹ́ ilé oúnjẹ gbogbo oṣù ni wọ́n kọ́dà àwẹ̀ arúgbó olóúnjẹ ó tó jẹ, àmọ́ nù Ramadan wọ́n ti sọ́ọ̀bù nù. Àwọn ilé ọtí mùsùlùmí ní mú jù, mùsùlùmí ní mu ọtí jù, àwọn náà ti kó bá lé rẹ̀. Ẹ wá jẹ́ òkú pé ọ̀làlá kírun ni àbí ọ̀túnla, àwọn ilé ọtí yìí wọ́n sì yọ kàǹkà, wọ́n fọ̀ tébù, àwọn èèyàn wọ́n dé bẹ́ẹ̀. Ìjọ abálọ̀ yìí ni ibẹ̀ ó kún ní gèlètè, wọ́n lè rí ẹja míì, wọ́n ló tó tébù yìí.
قلنا له مرحبا يا شهر رمضان.
La ilaha illallah. Oṣù àlùbáríkà làwà bẹ́ẹ̀.
قلنا له مرحبا يا شهر رمضان.
Anábì Ádámà,
عليه الصلاة والسلام.
bàbá alá bàbá gbogbo wa nù. Sáàbì Sàwùdù. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ lọ́pọ̀ gbogbo ẹjẹ́ parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́ni wa Ádámà, sìnkúni àǹtà wa zawjuka al-jannata wíbẹ̀.
اسكن أنت وزوجك الجنة
Wa kula minha ragadan wíbẹ̀.
وكلا منها رغدا
Haythu shi'tuma,
حيث شئتما،
haythu shi'tuma shin àti amsat lọ́wọ́ tẹ̀lé ọ̀yá yìí.
حيث شئتما،
Àmọ́ wala taqraba hadhihi shajara. Láyìlá ìjọba rẹ̀ bí àná yìí.
ولا تقربا هذه الشجرة
Fatakuna mina zalimin.
فتكون من الظالمين.
Fatakuna mina zalimin. Wọ́n kà fún bẹ́ẹ̀.
فتكونا من الظالمين.
Àti ẹ̀gbọ́n àwọn tí ó mọ̀.
فتكونا من الظالمين.
Mina zalimin. Ọlọ́ni ìwọ Ádámà, sìnkúni àǹtà, sìnkúni àǹtà, máa gbé ìwọ, máa gbé àlìjẹ́nà ìwọ àtìyàwó rẹ̀.
اسكن أنت وزوجك الجنة
Ẹ̀yin méjèèjì ẹ máa gbé ọgbà àlìjẹ́nà. Wọ́kúlá mi ní rọ̀gẹ̀dẹ̀ dáìlà, ẹ máa jẹ gbogbo tó bá rọ̀ yín lọ́rùn bẹ́ẹ̀ ẹ máa jẹ.
فكلا منها رغدا حيث شئتما.
Ee, ibi ọba wù yín ẹ̀rìn sí ń bẹ̀, ẹ lọ tún ẹ lọ òsì ó àtijọ́ tí wàhálà ó dénú. Wọ́n bẹ̀rù ọgbà àlìjẹ́nà. Ọlọ́ni ẹ máa jẹ ntẹ́ bá fẹ́. Igi àgbálùmọ̀ ní ẹ máa mú, igi mángòrò ní ẹ máa mú, ọsàn ní ìrànràn ọsàn, ìrànràn ọsàn, ẹ̀rí lemon ọsàn ní, sadok ọsàn ní. Sadok dáwì òun ò ní kóró kan nínú ìtó báyìí, ọsàn ní onírànràn ọsàn, gbogbo ẹ̀ tí ń bẹ mọ́ bàjẹ́ náà ẹ̀ máa mú gbogbo ẹ̀. Ìtọ́ba wù yẹn jẹ́ nú ẹ̀ àmọ́
ولا تقربا هذه الشجرة.
wala taqraba hadhihi shajara. Ẹ̀yà yìí
ولا تقربا هذه الشجرة
Àmọ́ ẹ̀rí igi ẹyọ kan yìí eléyìí ẹ má súnmọ́ bèlè fẹ́ẹ́ tiẹ̀ kájẹ. Ṣètánì ọjẹ wọn lérè, wọ́n jẹ èso. Díndín 30 ọjọ́ tẹ̀sán náà fi bẹ̀kún Ádámà, díndín 30 ọjọ́ náà ládàmà fi gbààwẹ̀, kò jẹ kò sì mu. Ìwà yìí lẹ̀ pé wọ́n Ọlọ́run, ọ̀nà wo ni wọ́n gbé gbà? Ìwọ Ọlọ́run, bó ni wọ́n ti ṣe? Aṣọ ti bọ́ lára wọn, wọn ò rí òwò ara wọn rí, wọ́n wá wo òwò ara wọn. Bí wọ́n bá súnmọ́ igi eléyìí pé káwọn òfin bora, igi asá fún wọn. Bí wọ́n bá súnmọ́ tọ̀hún káwọn ọ̀já bẹ̀ káwọn ìbora asá fún wọn. Igi kan péré lọ́wọ́ wọn Ọlọ́run kí n tó dúró dákun fún mi yọ̀dá kí n bò wọ́n láti rí ó la ilaha illallah.
ولا تقربا هذه الشجرة.
Ó a ẹlẹ́kùn wala taqraba hadhihi shajara.
ولا تقربا هذه الشجرة.
Ẹ má súnmọ́ igi yìí o. Igi náà wọ́n súnmọ́, wọ́n jẹ. Nígbà wọ́n jẹ tán, inú ṣe gbùdùgbùdù. Ọlọ́run ní kùkù tọ́lẹ́tì sí ní ayé nù. Ẹ̀kọ́ ní sáyé. Ẹ̀rọ òrùn rí ẹ̀dẹ̀ tí ọmọ rọrùn. Ebi ọ̀pá yín rí ẹ̀dẹ̀ tí ebi ọmọ pa. Òǹgbẹ ọ̀gbẹ yín rí ẹ̀dẹ̀ tí ọmọ gbẹ̀ngbẹ. Ìjọ náà lọ́lọ́run ti ṣépè lọ́mọ níbi Ádámà. Ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ẹ̀ ní jẹ. Ìjọ náà ni wàhálà ti dé.
ولا تقربا هذه الشجرة.
Ìgbádùn yẹn ó dàbí kó lọlẹ̀ púpọ̀.
ولا تقربا هذه الشجرة.
Ẹ má sún mọ́gì yìí, ẹ má dé bẹ́ẹ̀ gbèlè pẹ́ tiẹ̀ ẹ̀rí wọlé takẹ̀rọ̀ bá ọlọ́run wa mú wá ní takẹ̀rọ̀ bá sọ́kọ àtìyàwó ni. Àwọn méjì nì ọlọ́run wa mú wá ní wọlé takẹ̀rọ̀ bá ẹ̀yin méjèèjì ẹ̀ gbọ́dọ̀ súnmọ́gì yìí gbèlè pẹ́ tiẹ̀ mú kankan bẹ̀. Wọ́n débẹ̀, Sètáni lò wọ́n. Bàbá tó kí ọmọ ẹ̀ mọ́lẹ̀ tó gerí ẹ̀, Sètáni náà lẹ́ẹ̀dá kọ́ níbo ni fóun ló ṣe rí ibú bẹ̀. Ọwọ́ ọmọ rẹ o sì súnmọ́, o sì kí mọ́lẹ̀. Àwọn àṣẹ ìtẹ́wọ́n mú ọlẹ́gbọ̀n ọlọ́pàá ọwọ́ wò bí aago 5:30 rọ̀lẹ́. Ọwọ́ àgbẹ̀ èṣù ni.
ولا تقربا هذه الشجرة.
Wala taqraba hadhihi shajara. Ẹ má súnmọ́ di iye o. Dídí 30 ọjọ́ ń gbà wọ́n jẹ tán. Dídí 30 ọjọ́ tí fi bẹ fún ànábì Ádámà tó fi wá yí lẹ̀ báyìí. Ádámà kò jẹ kò sì mú. Abẹ́rẹ́ jẹ́ aago 11 fẹ́ lù. Abẹ́rẹ́ jẹ́ ni o. Ẹni tí máa gbé ẹ̀ǹdẹ́ ńlẹ̀ ni wọ́n gbé padà ọ̀dọ̀ aago 12 yìí. Ànábì Ádámà wá yí lẹ̀ bẹ̀. 30 ọjọ́ yìí ànábì Ádámà ọ̀jẹ̀ kò mú àwẹ̀ lọ́gbà. Mariama tó bí Ìsá òun náà gbààwẹ̀. Ànábì Musa alayhi salatu wa salam àlẹ́ nígbà bá dé Musa.
عليه الصلاة والسلام.
Ẹ máa wọlé Ọlọ́run ọba ìgbà nẹ́bí nínú wọn wà wúyẹ kàkà ńlá ẹ wọlé ọ̀fìn ní ṣe nǹkan. Bẹ́ẹ̀ ni bá dúró ìjọba pé ọlọ́mọṣà wọlé ànẹ́bí àyùbá wọ́n gbàdúrà rẹ yóò máa wò báyìí pé ànẹ́bí àyùbá kó tún wá ní. Àbíkọ́ gbé ọlọ́mọṣà wọlé ànẹ́bí ìlìyà wọn àmà ànẹ́bí mọ́mọ́ ni. Ẹ̀wù gan ànẹ́bí Ọlọ́run sì ni wọ́n. Àbíkẹ́ wàá gbé Ọlọ́run ìṣẹ̀lẹ̀ Ọlọ́run wà lóyún Ọlọ́run ànẹ́bí àdìrú àdìrú ànẹ́bí Ọlọ́run sì ni.
الله.
Ìwọ́n tó ń pè é ṣe tọ́lọ̀ ń wá dé nìkan lọ́la nínú lóyún tó fi wọlé ẹ máa wò nǹkan ọgbọ́lábà ní Muhammad.
صلى الله وسلم.
Ọkẹ́yìndé àbọ̀rọ̀ ni mo gbé fún ọ, Ọlọ́run a máa ṣe bẹ́ẹ̀ nulẹ̀. Gbogbo ẹ̀yin aṣáájú ẹ̀yin nílá ọmọ tó sì dé lẹ́yìn yín yóò sì dé yàn. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀.
سلام على أصل الوجود محمد ومن كان نورا قبل آدم مسفرا.
Arábìnrin bẹ́ẹ̀ ti pẹ́.
لو سجدت كل الملائكة ذراعه.
Bàbá ní bọ́ ọ̀bẹ̀nu ayé ọlọ́wọ́ gbàdúrà rẹ lọ kíyèsí ara rẹ ìwọ náà da sọ́lọ̀ mi.
على وجه نور النبي تكررا.
Nígbà tó fi lọ òun gbogbo wọn lórí wọ́n sì tò lẹ́yìn ẹ̀ wọ́n kírun.
ولم يروا إبليس ملعون ربي.
Gbogbo ẹ̀yin ìyá wa obìnrin àwọn ọmọ yóò yẹjú láyé.
كذلك لم يسجد له فتكبر. كذلك لم يسجد له فتكبر.
Ọlọ́run fẹ́ kẹ́ bó ṣe Ọlọ́run púpọ̀.
الله عليه وسلم.
Ẹ wá òun làwọn agbóṣù yìí fún kójú sọ àwọn àlè púpọ̀ rẹ̀ yóò sórí rí bẹ́ẹ̀.
الله أكبر.
Jẹ́ nìkan máa sínú lára rẹ̀ kálùbáríkà oṣù yìí ó lè ràn ọ́. Ẹ wá wo iye àwọn tó ti gbà rẹ̀ káwọn tó gbà. Ẹ wo ayé Al-Qur'ani ó ní yá ayyuhal ladina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun.
يا أيها الذين آمنوا
Ẹ sì dáhùn ẹ̀yin tẹ́ bá gbọ́ lọ́gbọ́.
كتب عليكم الصيام
Ajẹ́tùmọ̀ bí àwọn Ọlọ́run aṣàwẹ̀ yìí ní túláàsì fún yín.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ó rí bó ti ké ní ajé fún ọ bí ó dùn púpọ̀ dákùn tún ké káwá wo ta lọ́mọ àlùjẹ́ náà tí ọba wa ké ọba ti kọ́ lọ́mọ àlùjẹ́ náà.
يا أيها الذين آمنوا
Ẹ bọ́lá ti bẹ̀rẹ̀.
كتب عليكم الصيام
Yé ẹ jẹ́ gbàwẹ̀ ẹ kàǹkà wájú ọlọ́jọ́ kìámà.
كما كتب على الذين من قبلكم
Ẹ máa gbọ́ nǹkan. Àwọn kan ti gbà bí kọ́bùlì kún ṣáájú tí kẹ́yìn tó dé.
لعلكم تتقون.
Olùsì ọwọ́ wa mọ́tò ọlọ́ọ̀nà amáyọ̀ lọ́hùn ọlọ́ọ̀ kí ọkọ̀ bọ́nú bíi igi ewé ọ̀gẹ̀dẹ̀ tí wọn ò ní rí nọ́mbà ọkọ̀ ọgbà iyán àtàsọ́tẹ́ẹ̀dì gbogbo nǹkan nú ẹran ọjà egun ẹ̀tán àwọn àdàgọ́ mẹ́fà àbọ̀ ní wọ́n á wá kínní ẹ̀ bọ̀ nílé òun náà wá káàkiri wọ́n fi ẹkú ọ̀bá bí ní ẹ̀ ìdí náà mọ́. Bọ́ ọba kan àwa Ọlọ́run kọ́ àti sàárè rẹ̀.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Àṣàwẹ̀ ní dandan fún yín ni. Àṣẹ dandan fún yín. Bá a ti ṣe ń dandan láwọn tó ṣáájú yín lórí. Alẹ́ Mùsá òun gba àwẹ̀ tiẹ̀ òun gba 30 tán ó pé pérépéré.
عليه الصلاة والسلام.
Ọwọ́ afẹ́ lọ sọ fọlọ́ pé mo parí àwẹ̀ mi o. Lọ́ba yọ pákó. Ọba fún ẹnu ó rún pákó lọ́dọ̀ Ọlọ́run. Ibi tí mo bọ́ lọ́run sọ̀rọ̀ ní mùnájà rẹ̀ ọdẹ bẹ̀ ní pákó bẹ̀rẹ̀ mẹ́ gbọ̀rọ̀ báyìí. Ní bọ́ lọ́run Sọ̀rọ̀ sọ mọ parí ẹ̀ Ọlọ́run ní à. Pákó lòún yìí ẹ ó ló ti pé mi. Ọlọ́run lásán ẹnu òórùn ẹnu aláwẹ̀ Ọlọ́run lọ́dọ̀ mi tó kọ́ fọ́ lọ. Òórùn ẹnu aláwẹ̀ mọ pọ́lísì rẹ lọ́ọ́ fi mẹ́wàá kù. Làwọn ẹlẹ́kùn tá a máa ń jẹ́ kí ni 40. 30 làwọn ń gbà làwọn mí ọ̀bá wa gbà yìí. Tẹ́ẹ̀sì rí ẹyin kan bẹ́ẹ̀ nǹkan kan ò ṣe yín sọ́wọ́ ní alẹ́ mọ́ wá lọ sí tẹ́ẹ̀sì. Ibi ọrùn yà yín wá ní.
يا أيها الذين آمنوا.
Ìkẹ́kọ̀ọ́ òṣèré wọn wá ní aláì ibi ọrùn yà yín ní. Ẹni ọ̀kanlẹ̀kùn tó wọlé bá bá ẹ̀bà gèrèdè a. Mọ ẹ̀sẹ̀ darí òkèèrè nísìnyí.
كتب عليكم الصيام.
Aláṣọ yìí ẹ̀jẹ̀ ìdálára rẹ̀ abọ́lẹ̀sẹ̀ bímọ ọmọ rẹ̀ ó mú un mú sẹ́ni pé dandan ni kó jẹun àmọ́ yóò wá dáwọ́ ẹni padà ìbùn yẹn rárá ha ẹni bá ṣe kàtàǹkìrì tó bẹ́ẹ̀ ni ìgbádùn ẹ̀yin Ọlọ́run mi ni ó dìgbà tó bá wọnú sàárè.
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
Ẹ̀ sì kéré
لعلكم تتقون.
ẹ̀yà yìí kẹ́ ẹ máa wá gbàtà sí fún yín ni la'allakum tattaquna. Bóyá ìjẹni tí ó payàwó lọ a máa wùyàwó wa lọ́sàn-án àní èsì kankan pẹ̀lú wọn. Ọwọ́ ẹlòmíín sì yá púpọ̀ látara àfẹ́ kò lè má fọwọ́ ká ìyàwó rẹ̀ ìyàwó ní wọn dé ẹ ṣe àwọn bá mẹ́nu àwẹ̀ tọ́lẹ̀ ń bọ̀rùn mọ́mọ́ yín o ẹ sàkọjá àwẹ̀ ni ò jẹ́ ìbẹ̀rù Ọlọ́run ni ìbẹ̀rù Ọlọ́run ló fi wàá nu yàrá rẹ̀ ló sì ń wo mílíkì tó dùn nísìnyí láìla o sì ní lè dààmú títí ọba dààmú kò sẹ́ni orí Ọlọ́run rí ọ ìbẹ̀rù Ọlọ́run ó sì máa ka ọlọ́wọ́ kò pé ẹ àti ń gbà wọ́n ẹ bẹ́ẹ̀ nìkan ọba rí mi Ọlọ́run rí mi. Ẹlòmíín gbádùn wa ọ̀sà kankan ò ṣe rárá inú àwẹ̀ lọ́sà àti ẹ̀dẹ́ àmọ́ wa lọ sí tẹ́sítì dókítà wa ní ọ̀sà mi tí wọ́n critical wọ́n ní wákàtí kọ̀ọ̀kan kí n máa jẹ ká ọ̀gẹ̀dẹ̀ mo tó rà kalẹ̀ yìí mílíkì ni wọ́n ní kí n máa ẹ máa wo nǹkan ọ̀gẹ̀dẹ̀ àti mílíkì nǹkan kan ò sì sí ọ máa lọ wò ọ́sà ní ọ̀pá ọ láyé ọ̀sọ́gbọ́n etí ò sí ọ tó ní sí ọ nù Ramadan yọ padà sí ọ. Ọ̀ ìṣẹ́lẹ̀ ni wọ́n ní ká jẹun títí ni wọ́n fi pé as-salatu khayrun minan nawmi tọ̀ rábàdà ọjẹ́ wàhálà nù ọjọ́ lásán gan ẹlòmíì jẹun tí fi dàgbọ́ méjì ọ̀sán kí ló wà lóde tó nílé gbà á once in the year láàrin oṣù 11 àmọ̀dánà wá jẹ́ yọ̀kan péré àfọ̀rọ̀jẹ́
الرمضان
ẹ̀rí àmọ̀dánà tá a wà nù ẹ̀yìn.
هو خمسة أحرف.
Aha tí wọn náà tún wíwo òrí wí dáadáa.
هو خمسة أحرف.
Aráàfin márùn-ún ní bẹ̀rẹ̀ Ramadana ẹ̀rí alif lam ra mim
ألف را ميم
tọ́ àbí khamsatu harfin ló pe ọ̀yà mọ̀ wá wí kí n gbọ́.
را ميم.
Ìwọ ò gbé láti bẹ̀rẹ̀ o Ramadana ọ̀yá yìí aráàfin márùn-ún ní Ramadana.
فالراء رضوان الله
Ramadan rọ̀ tó bẹ̀rẹ̀ pé Ramadana ìyọnu Ọlọ́run ni.
للمقربين.
Lil muqarrabin fáwọn tó bá kẹ́ni súnmọ́ Ọlọ́run.
Mímu ni òun máa jẹ́ àforíjì.
للعاصين.
Lil asina fáwọn ẹlẹ́ṣẹ̀ àwọn tí ń sẹ́lọ̀.
والداد ضمان الله للتائبين.
Ẹ wò yíwò náà, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run fáwọn tí ń bá ń tẹ̀lé tọlọ́run àwa nù ni.
للطائعين. والألف ألفة الله للمتوكلين.
Ikú Ọlọ́run ló lè fún gbogbo ẹ̀ tó bá gbára lé Ọlọ́run.
والنون نوال الله للصادقين.
Ẹ wo aráàfin márààrún, ẹ wo nǹkan márààrún lọ́wọ́ ó dúró fún àwọn tó dúró fún lẹ́gbọ́n ní tí jẹ́ Ramadan.
وكيل جبريل أمان أهل السماء.
Wọ́n ní Jìbìrìlù wá sọ pé kí ló sọ yìí.
وكيل إن جبريل أمان أهل السماء.
Wọ́n ní Jìbìrìlù tiẹ̀ òun wá ń jẹ́ ìfọ̀kànbalẹ̀ àwọn tó bẹ sọ́mà.
ومحمد أمان أهل الأرض.
Ẹ ìwé yẹn gàba ní Muhammad.
صلى الله عليه وسلم.
Anẹ́bùa Muhammad wá ń jẹ́ kí ni?
أمان أهل الأرض.
Òun wá ń jẹ́ fọ̀kànbalẹ̀ fáwọn tá à ń bẹ lórí ilẹ̀ ẹlẹ̀ báyìí.
ورمضان أمال أمتي.
Ramadan dá wa inú ẹ̀ tí mo ti ń dùn yìí ẹ̀ ní wọ́n bá dà á nìkan nìyẹn àwa dàbí kọ́mọ́tà mọ́.
الله.
Bí bá wa ń tẹ́ lọ, àwọn ẹni Ọlọ́run, àwọn tí wọ́n mọ Ọlọ́run, àwọn tí wọ́n súnmọ́ Ọlọ́run, ẹ̀ àwọn máa sunkún, inú wọn máa bàjẹ́ pé ó oṣù yìí tó ń lọ nìyí. Àmọ́ bóyá tó gba ìtì bọ̀ inú tèmi rẹ gba àbẹ́lẹ̀ ọmọ màá gbé àkójọ ẹ̀fẹ́ tó dẹ́kun sí kékeré kan á kí lọ́la ni bí wọn ò róṣù àwọn òkì à. La ilaha illallah.
هذا رمضان
Ramadan yìí
شهر الصفاء
oṣù kan ní tọmọ kànga.
وشهر المعاملة.
Kéèsì sọ̀sù lúdò, kéèsì sọ̀sù díráfìtì, kéèsì sọ̀sù mọ̀nópólì, gbogbo géèmù tó máa ta ni, kéèsì sọ̀sù snooker.
أكرمك الله.
Sẹ́rù mahamala oṣù sẹ́ni ẹ̀ iṣẹ́ là ń ṣe lọ́wọ́ yìí látàárọ̀ tá a ti lọ. Àbọ̀lé oṣù sẹ́ni ìwọ náà rọra kírẹ́tì ibìkan nínú yàrá rẹ̀ mútẹ̀sùbá subhanallah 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 ṣé mọ́jọ àníkẹ́lòmí ọ̀sánná kọ́ sáná sí gbówá ìkówó epo tó kíní pákó ni kọ́ wá sáná sí.
سبحان الله.
Ọ̀tẹ̀ lọ́rùn ju kọ́ wá sọ pé subhanallah walhamdulillah ẹlẹ́kọ̀ọ́ ebi kẹlẹ̀.
ولا إله إلا الله والله أكبر والله أكبر ولا حول ولا قوة.
Ẹ ìbọ̀ ìbọ̀ farabalẹ̀. Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wallahu akbar. Wọ́n bá tó wá pé báàrù wọ́n ti wò pé ọmọ kankan. Wọ́n tún
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ẹ wá wí bẹ́ẹ̀, ẹ máa wí. Bẹ́ẹ̀ ti wí ni ẹ mọye ládàá ti bẹ lórí ẹ̀.
في الناس قوم سخافوا لا عقول لهم.
Ọlọ́mọ kí àbá mi, orin àbá mi.
استبدلوا قوم سخافوا لا عقول لهم.
Òmùgọ̀ òmùgọ̀ ni wọ́n láòkú làlàhùn wọn ò ní làákàyè nínú àwọn èèyàn gbogbo ọba ìdúró wa yìí àwọn kan bẹ́ẹ̀ nù wa òmùgọ̀ ni wọ́n láòkú làlàhùn wọn ò ní làákàyè.
استبدلوا هوة تسبيح دخان.
Kó kó sìgá jọ kó sáná sí i. Kó kó mu ìmukúmu kalẹ̀ kó mu. Ọ̀rọ̀ Ọlọ́run tó bá wá sọ pé subhanallah walhamdulillah. Èyí tẹ́ ẹni òun ní òun la àmọ́ kó sáná sí gbogbo nǹkan ọ̀rọ̀ lọ́rùn.
لو كان ذلك ذكر الله ما قربت إليهم النار إجلالا لمولانا.
Ẹ jẹ́ ṣàdúrà. Abẹ̀rẹ̀ lálẹ́ yìí nù.
الله.
Orí wọ́n máa lọ nù. Ngbèyàn èèyàn rajà ó kù sẹ́ńkì kọ̀ wá gbógbà sẹ́ńkì ọwọ́ lọ́wọ́ ọ̀gbàdúrà rẹ̀ yóò gbà á kó sẹ́gbẹ́ bàbá rẹ̀ níbẹ̀ sánmà lákọ̀ọ́kọ́. Wọ́n ní ẹjẹ́ àṣàdúrà ọwọ́ awọsọ bí aṣọ kẹtọ́ ọgbà lọ́wọ́ àbúrò ẹgbẹ́ yá mi ń lọ wá. Kí ló lọ́ọ̀ ṣe ń lé èwo lórí ti látànà bèlè tọ́lọ̀ ṣe yòókù lé. Kíní ọ̀kadà ọ̀hún náà wọ́n gbélé ọ lọ́wọ́ ni ìwọ kó o ní. À á farabalẹ̀ á ṣàdúrà ni máa tọ́jú ọlé pàtìpàtì. Ọ̀rọ̀ àwọn tó orí sáré wọn lójú ọ̀nà tó fi wọlé ilé tiẹ̀ lọ ni. Ẹ̀rẹ́ tí wọ́n mọ́ ni bí wọ́n ti ní rántí wọn náà mọ́jọ́ kan nù. Ńgbà tó wà bẹ̀ láyé tètè rántí ara rẹ̀.
الله.
Abọ́lé fún wọn máa rántí rẹ̀ lọ ni. Táwọn ọmọ òfin jíjà wúsà rí ẹlòmíì dànù tí wọ́n kọ́ lé bọ́ọ̀lù síbẹ̀. Nígbà tó wà bẹ̀ láyé ni ọ̀rẹ́ ti tiẹ̀ kí ni ìmọ̀ tí ń lọ ṣe lé wọ́n ní ẹja àṣàdúrà ó sì ń délẹ̀ pátá. Ìwọ tó rí ìyàwó tọ́jú. Ọ̀n jáde lọ ìyàwó rẹ̀ ń wọ̀ ìfèpè ránṣẹ́ pé eléyìí ibú tó ń lọ. Ọlọ́run táwọn abá sọ̀rọ̀ yìí òun kọ́ ní ṣe gbogbo ẹ̀ rọrùn ebó òun ní ṣe tiwa rọrùn kìí ṣe ká bá a ti súnmọ́ lọ́hùn sí ni fi ń gbàdúrà kálukú wa.
الله. الله.
Bá a ti ṣe súnmọ́ lọ́hùn sí lọ́wọ́ wò ní fi ń gbàdúrà kálukú wa. Àwọn ọ̀gá iléèwé ọlọ́jọ́ dá gbogbo wọn ẹni wọ́n fún ní A bó ti ṣe ṣiṣẹ́ sí ni ẹni wọ́n fún B bó ti ṣe ṣiṣẹ́ sí ni bá a ti rí wájú Ọlọ́run nìyẹn. Bí wọ́n bá sọ̀rọ̀ àdúrà wọn máa kájú mọ́ bẹ́ẹ̀ bá lẹ́nìkan tí ń bẹ́lẹ́gbẹ̀rẹ̀ tí ń bẹ̀rẹ̀ bàtà àbí táwọn ọmọ wọn ṣe rábà náà má dáná ìwọ tètè yà fún eléyìí ibú ẹ̀dá ni. Ọ̀rọ̀ rẹ̀ ò yẹjú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kèsì tí ì yẹjú kọ̀wá dá ló pé ǹjẹ́ yóò yẹjú. Àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ kàwé ti kọ́lé. Àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ kọ́ sí ọwọ́ wọ́n ti dèèyàn. Ọ̀pẹ lójú kan báwọn bàbá àdúrà lọ́kàn. Àdúrà lọ́kàn. Ọlọ́run ní ṣe ẹnìkan ò lè ṣe kankan. Àfàwọn ní kí lọ mú wọn ní irun péńpéjú. Ìmọ̀ wá já tíyàwó mi lóru. Kọ́dọ̀ fẹ́ ká máa lọ́wọ́ irun péńpéjú. Sórí yíyẹ tó ṣe ń gbà tó ọjà wọn, ó oró ní ọ̀pá ọ́. Nígbà mo wá kó gbogbo irinṣẹ́ mi kalẹ̀, wọ́n wá ní ẹnu tó sẹ́kù mbẹ́ ni pé ṣé mo mọ̀ pé gbogbo nǹkan la ti wá kó jọ tán àti rí kinní kọ́dà ìkan náà jí mèrè àti rí. Ẹ̀yin àbá tẹ̀ ń ṣe jálà gbá ni kò ní dáa fún un. Gbogbo jálà bí eré ibú wọn ni ẹ̀yin tẹ́ ẹ kó wọnú ayé wa. Ọlọ́run sọ fún yín pé kò ní yẹ yín.
Ẹni wọn ara mọ́.
Léwèrè ẹléwèrè débi pé ẹ fẹ́ ṣe jálàbí ẹléwèrè múlòrù etí òkè nínú àwọn ló wọ́n sì rẹ̀. Wọ́n létí òkè wèrè lọ́sẹ̀kùn ló dáhùn fẹ́ lò wọ́n sì rẹ́ ètè wèrè wọ́n filẹ̀ sínú ìnira. Ẹni tí bẹ́ẹ̀ ta tí òrìlé wọ̀ mọ́ ẹni tí ń rí hòhò ètè tí ó tún máa wá fi sọ̀rọ̀ pé dákun ẹ fún mi ní tí wọ́n jẹ ẹ̀sìn rẹ̀ kan bẹ̀. Èèyàn rí nira ẹ wá fẹ́ fi kó tẹ́yìn ó fi lówó jọ ọwọ́ adé èèyàn mélòó tó lówó jọ́tẹ̀ tí ń jí òkú gbé ó dé èèyàn mélòó tó lówó èèyàn fún jálà bí eléyìí wọ́n lè wà ní ìsìnlẹ̀ mọ́. Eléyìí ibú ọwọ́ yín jọ́tẹ̀ tí ń gé orí òkú tẹ̀ gbogbo ẹbí fún àwọn baba aláàyín tẹ́lẹ̀ ń kùlé mélòó ló lówó nù yín olówó dàda àríkà ògógóró náà lẹ́tọ́ wá fi ń lò ẹ wá lè fẹ́ lówó wọ́n ba ayé ẹlòmíì jẹ́ eré ẹni tí wọ́n lọ gé wá aláàrú ni. Owó orí jẹ tẹ́ẹ̀tẹ́lẹ̀ kò rí mu wọ́n wá fẹ́ rí ẹ̀sẹ̀ nǹkan fún wọn. O tún wá bàtà àwọn àrọ́mọdọ́mọ rẹ jẹ báwo ló ti rìn rédèrèdè kú. Ọlọ́run ni ẹ máa bẹ̀, Ọlọ́run là á bẹ̀. Ọlọ́run lèèyàn máa bẹ̀, bọ́rọ̀ ni ọba yẹn ju Ọlọ́run ni ọbẹ̀.
Àáfàá kan ò lè ṣe kankan fẹ́ nìkan. Àáfàá tí èsì ọ̀rọ̀ rẹ̀ yẹn jù. Àwọn ọmọ rẹ̀ ní òrìrán léwe ní òrìrán lè kéwì láǹfọ̀hún ṣe jálàbí. Wọ́n wá kó ogun ẹ̀jọ̀ wọ́n máa wá jó lóru rẹ̀ yìí. Òru ọmọ ṣe rẹ̀ yìí. Wọ́n máa làágùn wọ̀ọ̀rù. Ẹ bá wá jó gbogbo ẹ̀jọ̀ wọ́n máa wò báyìí bí aago 5:30 rọ̀lẹ́. Gbogbo ẹ̀yọ́ ọmọ kan tẹ́ ń kéwú lọ́wọ́ ní ìlú ẹgbẹ́ jálàbí lẹ́fẹ́ ẹ lọ́ọ́ pa jálàbí tì ẹ kéwú tààrà kẹ́ ẹ bẹ́ lọ́hùn kẹ́ ẹ rí kéwú lò. Jálàbí dáadáa ń bẹ́lẹ̀ àwọn tí ń ṣe ń bẹ̀. Wọ́n á ní ẹ̀hàn kùrùsíyù 21, ẹ̀hàn ṣèbí iye báyìí, ẹ wá mú sàwátà ẹ fi sí. Ọṣẹ wo ló fi ń wẹ̀ kó pọ̀ mọ́ṣẹ́ ìwọ náà ní ọ̀rọ̀ ṣẹ wá fún ara rẹ.
Ẹ wéwé báyìí sí.
Ẹ wá gbé wí báyìí ẹ fi sí, ẹ kó pọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọba tí ń ṣe wéèlì tí ń sí báyìí láàárọ̀, ọba tí tún ṣe tí ń padé báyìí lálẹ́, òun náà lọ́ba tí ń bẹ́ ń bò bí ó ti sọ̀rọ̀ rẹ nù lẹ́kùn á sì fi ọmọ sí fún ọ ni yóò sì mọ sí.
Allah.
Àwọn àfẹ́ ẹlẹ́kẹ́ bá àwọn àfẹ́ ẹlẹ́kẹ́ bá jálàbí àwọn àfẹ́ ẹlẹ́kẹ́ ni. Wọ́n á nínú gírísì wo ló ń lò lọ́ọ́ ra gírísì tó ń lò wá. Ẹ̀yin ọmọ ẹ̀fọ́ ọ̀hún tún ní fún wa ní jòkó bẹ̀rẹ̀ fún ara rẹ̀. Ìka ìní ọmọ fíro fíro kómi hàn fíro fi gbẹmọ tán má lọ fi para lọ́wọ́ dọ̀lú yóò sì dáhùn.
Wa ọ̀dà tùràrí yìí sí.
Ẹ wá wọ ayédè ní gbogbo eré àwọn alábàbá yìí, gbogbo eré wọn gé tẹ́lẹ̀ ń kò lè.
Wọ́n wú. Wọ́n wú.
Bẹ́ẹ̀ tí ń gbórí olókìkí lẹ́ ń wá gbogbo ẹ̀ kí. Ẹ rí pé gbogbo àwọn olókìkí láyé nìsín wọ́n ń sin wọ́n nínú ilé wọn ni. Inú ilé wọn wọ́n sin wọ́n sí.
Ẹ ní fi bọ́ọ̀sẹ̀.
Èmi nígbà mo ti kọ́ lèmi mo ti fi sàárè mi síbẹ̀. Ọ̀rọ̀ ẹ̀rín kọ̀. Gbogbo ẹni ọkọ láyé tí ò ní sàárè ẹ̀ débi tí wọ́n sùn ní inú ilé ẹ̀ ìta ní sùn. Wọ́n kọ́lé tán sàárè mi gbogbo wọn náà mà sàárè mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ní ti pé wọ́n gbábẹ̀ láà ojoojúmọ́ wọ́n bá tí àwọn ọmọ náà ti mọ̀ wọ́n bá tí ọmọ bí ti ń sùn. Àwọn gẹ́gẹ́ wàá rù mí lọ tẹ́ tí bàbá àwọn bàbá tí ń sọ jẹ́ wá pé wọ́n kọ́ dúró tàánú tàánú mọ̀ sí nígbà wọn bá rí èrò. Ẹ ṣe bí ń ṣàánú ẹni ó kú ni. Ẹ sà ẹ dákúta ló kú. Aláàjì báyìí ní ẹ tí wọ́n ti wá sí ẹ̀yà. Wọ́n lọ má ti sàárè nù. Ẹ lọ tẹ́lẹ̀ ẹ lọ sífù èrí olókìkí ti pé èmi ń gbé rí ìwọ sàárè. Níbo la ti lọ gbogbo bí tá a lọ yìí? A lọ láti lẹ̀ pé ẹ máa ṣàdúà, ẹ máa farabalẹ̀ fàdúà.
Dùà.
Abẹ́lé ni àsínlé ni bẹ́ẹ̀ bá ti lọ sọ́gbẹ́tọ̀ á máa ṣàdúà, ẹ má máa túká o. Ẹnìkan bẹ́ dáàrin wa yìí. Kọ̀ mọ́ rẹ̀ àwa náà mà. Ó lè sàwọn ọmọ tó jòkó. Wà níyì Ọlọ́run lè wà láàrin wọn báwọn. Fún bàbá wa ni ẹ ṣàdúà, òun náà máa ṣe àdúà lọ́kàn. Ẹ jẹ́ abẹ́ lọ́hùn.
الله.
Afẹ́ ẹlẹ́kẹ́lẹ́ ìdájọ́ lẹ́yìn tó ọba dọ́là ká tó máa bọ̀. Ọ̀rọ̀ tá à ń bá lọ ọ̀rọ̀ Ramadana ni náà láti sọ̀rọ̀ lánàá. Abẹ̀rẹ̀ lálẹ́ yìí nù. Mo fẹ́ n tó wù mí lọ́dún yìí ni pé ká máa ẹ̀yin tọ́lọ̀ ń bá ké ọdọọdún lèmi máa ń sọ. A ò ń ṣíà bá lọ da sí àbí tí a ti ń ṣe wá lọ́sìn kan tó mọ lágbára lónìí Ọlọ́run. Dáadáa rẹ̀ bá mo bá bàbá mi àti ìyá mi bá ń ṣàánú wọn. Kó kalẹ̀ sí yìí. Sọ bó ń ṣíà lọ́kọ̀ nǹkan rẹ̀ bá ti wá síta. Alẹ́ yìí náà ni. Wọ́n tó bá lágbára pé owó ọjọ́ mẹ́ta ni bá kó lọ́sìn nìkan lọ bẹ̀. Ọjọ́ mẹ́ta bá ti pé lọ kó nǹkan rẹ̀ ń bẹ̀. Àdúgbò tá a wà yìí, àdúgbò tó lágbàríkà ní kọ́ra àwọn òní fọwọ́ kan sí àyè. Wọ́n fi lẹ̀ bẹ̀. Ẹ̀yin tí ẹ bá lágbára bẹ́ẹ̀, ẹ jẹ́ àmà ṣe, a máa wù mí kéèyàn ó jókòó báwọn kankan jókòó yìí, gbogbo yín báyìí kẹ́ jókòó. Ládàá ni. Àwọn mọ̀lẹ́kà bẹ láàrin wa báyìí, ẹnì kọ̀ọ̀kan wá ní méjì méjì. Ẹ wá wo mọ̀lẹ́kà ti bẹ̀ ní. Ẹ sì lè rí wọn, ẹ sì ní rí wọn. Ó jọ tó bá fẹ́ kó lẹ́yìn àìkó tó rí kan nù wọn. Tó bá kú, a second tó fẹ́ give up, ó rí báyìí. Yẹ wà nítọ̀, gbogbo iṣẹ́ tó ṣe láyé ni o. Yóò sì fi kọ́ Ọlọ́run báyìí. Ní Kùránù fi pé Wa kulla insani alsamnahu ta'irahu fi unukihi wa nukhriju lahu yawmal qiyamati kitaban yalqahu manshura. Ikra kitabaka kafa binafsika al-yawma alayka hasiba. Kátó kú wọ́n ti fi ṣe wa kọ́ wa lọ́rùn. La ilaha illa. Àwọn tí wọ́n wẹ òkú wọn ò ní rí. Wọ́n sì máa wẹ òkú tí ààrẹ ti bẹ lọ́rùn ẹ̀. Gbogbo tó ṣe láyé bẹ lọ́rùn ẹ̀. Wọ́n fi tèmi kọ́, wọ́n fi tiẹ̀ kọ́. Lọ́wọ́ nǹkan bẹ́ẹ̀ jọ́ àlùkìyámà. Wọ́n máa fún àfáà mi létí lọ́jọ́ àlùkìyámà ẹ̀ máa wò ó. Àwọn àdàbí rí wa lò. Torí pé ọ̀kan kan lè rí ẹ̀ẹ́rí kọ́rọ̀. Ìran bẹ́jọ́ náà ẹjẹ́ àfarabalẹ̀ jẹ́ àṣàdùà. Ọlọ́run ó di mẹ́rin lónìí. Mo bẹ̀ ọ́ ní Ọlọ́run.
الله.
Mọ̀jọ́ odi lọ́la kí wọ́n wá wá ti o.
آمين. آمين.
Ọ̀nà sí àyíbò láti gbà. Àbá abẹ́lẹ́gẹ́ sí àyíbò la fẹ́ gbé gbà. Pé kákúndé lọ́la ntọ́lọ̀ bá ní àárí fún o tó tò kalẹ̀ báyìí káwọn èèyàn jókòó. Àwọn ọ̀dọ́ kan bẹ tí máa fún wa lówó lọ́dọọdún báyìí. Ṣé ẹ wá? Abẹ́lẹ́gẹ́ ní tí wọ́n máa fi gba sí à 1,000 ní. Ẹja wo ìṣẹ́jú 5 náà ni àwọn ará wọn tí ó kùnrin. Ẹ̀ tọ́lọ̀ bá kún ẹ fún wa. Abdulmumini Mumini tèmi nù ni òun náà ní 1,000. Tatu ni Abdullatifu òun náà ní 500. Ẹ̀yin ọ̀dọ́ kan tẹ́ ẹ̀ máa jáde wá, ẹ jáde wá, ẹ bọ́ lọ́hùn sòwò. Lọ́la wọ́n gbà sí àfihàn. Umaru Màálù òun náà ní 1,000. Alátàrí mi Ahmad òun náà ní 1,000. Wọ́n bí lọ ìtàwùfíìkì abẹ́ẹ̀ni à wọ́n bí láyé mi nù òun náà ní 1,000. Muhammadu Rọ́jí láti ilé ńláàró ọlọ́run ò ní pa ọ́ lẹ́kùn òun náà ní 1,000. Aládìẹ mi òun náà ní 500. Abdulfatai 2,000. Ah, ò ní wá owó tì. Ah, ìyá tí mo gbá gbogbo lè yà yín nù ni ìyàwó mi nù ni àwọn ọmọ yóò lálùbáríkà. Ọmọkùnrin kan ní lẹ́yìn mi ọ̀rọ̀ rẹ̀ ò ní já sẹ́kún òun náà ní 1,000. Àwọn ọlọ́kadà junction bẹ́ẹ̀ ni lágbára Ọlọ́run ẹ̀ ní làlọ́ọ̀dẹ́ àwọn náà mú wa wọ́n ní wọ́n kọ́ ọmọdé wà lọ sí wá sí afẹ́kọ́ ní ẹ̀ mọ̀ ìjòkó lórí ṣíà. Abdulrasheed 1,000. Ẹgbẹ́ Ọlọ́run kan 200 lágbára Ọlọ́run yóò tún fi kún fún ọ dáadáa. Ah, dákun yà fún yá mi ìyá Buhari nù ìyá mi nù. Ah, ìyá mi ní 5,000 naira. Ọ̀rọ̀ lóòsì òbí kọ́bọ̀ mú wá ìfowó mímu kú mọ́ táwọn wá wó hàn wọ́n. Obìnrin nu 5,000 ẹ wá wò bí ẹnu ẹ̀rọ. Ẹ̀rọ náà gan 2,000 naira. Àáfàá yìí 1,000 naira aṣọ bọ̀ ìkànnì bọ̀ yìí. Owó ń wá mi Allahu Akbar. Múrí aládodo 1,000. Ẹ fọkàn balẹ̀ ọ̀dàdà jẹ́ àgbà tí wọ́n ṣàdúrà fún mi tọ́rọ̀ mi rí báyìí gbogbo yín lọ́wọ́ da yín lẹ́jọ́ rí.
آمين.
Ibrahim 500. Tani tani five nu tani Makudi ẹ máa gbọ́ ọkùnrin yìí ó ní Makudi lòun òun tí wọ́n ń gbọ́ mi nísìn. Èmi náà ni láti Magodi ìwọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi pé àgbọ̀n tí eré àwọn bàbá rẹ ló dàrú. Ìlọrin ni wọ́n bí sí. Bàbá yẹn lówó ẹ̀ sí Islam.
Dírẹ́bà ni ọ́, ṣé wọ́n ló ní mọ́tò? Ọlọ́wọ́ ọ̀rọ̀ àti ẹ̀fọ́. Wọ́n dá nù Ramadan yìí lọ́ fọkànbalẹ̀.
آمين. آمين.
Jàmọ́ ẹ̀ bá ń ṣe ámì fún un. Wọ́n lóun ṣe ń wá mi báyìí nísìn, Ọlọ́run lọ́mọ yẹn náà, Ọlọ́run wá mú òun wá rí mi lálẹ́.
آمين.
Àwa ní 5,000, òun náà fi kún. Ẹ̀rọ Ọlọ́run kan 500. Ẹ sáfọwọ́ ẹ mú fóònù yín lọ́wọ́ dáadáa. Olórí ibú lómi lọ́wọ́ olè lọ́wọ́ ajá. Abdulaziz 2,000 naira. Ẹ bá ti já síbẹ̀ o, àátò ẹ̀rọ Ọlọ́run kan 500. Ẹ̀rí ọmọ kékeré owó tó yẹ kó lọ́ọ́ fi jẹ kínní lọ́dọ̀ mọ́lá sálísù bẹ́ẹ̀ ó sì mú wa lágbára Ọlọ́run, Ọlọ́run ó sọ ọ́ dé èèyàn.
آمين.
Ọlá ìyá tó bí ọ, ọlá bàbá tó bí ọ.
آمين.
Ẹ̀rọ Ọlọ́run kan ní àwọn kan tiẹ̀ dá fún wọn ní ẹ̀rọ Ọlọ́run. Ọlọ́run lè bá sòwò yóò sì dá yín lóhùn. Ha ìmọ̀ ìtaari lálẹ́ yìí. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Àsìkò lọlé nígbà máa bọ̀ ajá ìrájì wàláì gbogbo owó la fi wá dá wá jẹ́ 2,000. Eléyìí ọ̀bá lọlé wọ́n yóò gbà sí àmì bẹ́ẹ̀ ká géètì mi tó ní eré ọmọ òun wú ni lọ́ọ́ fi fóòrò rà. Wọ́n lè gbọ́dọ̀ rówó lọ́wọ́ èèyàn. Ọ̀làlá ilaha illallah.
آمين.
Ọlọ́jọ́ dá fáwọn ọmọ wa ju tiwa lọ.
آمين.
Ọlọ́run jẹ́rìí àwọn ọmọ wọn ju tiwa lọ.
آمين.
Ìráyé gbé àwọn ọmọ wa pẹ̀lú dáadáa pẹ̀lú àsìkí Ọlọ́run yóò ju tiwa lọ.
آمين.
Ìrọ̀rùn àwọn ọmọ wa dákun Ọlọ́run yóò ju tiwa lọ.
آمين.
Ìfàyàbalẹ̀ àwọn ọmọ wa Ọlọ́run yóò ju tiwa lọ.
آمين.
Ọlọ́run àwa bí ọ ni gbogbo tó bá bùn wá bí o márùn, o méje, o mẹ́jọ ẹlẹ́yọ̀kan àbíọ́ ni Ọlọ́run dákun yá jèrè wọn jáwọn náà jèrè ara wọn.
آمين.
Mọ́jà àwọn ọmọ wọn ṣerú Ọlọ́run.
آمين.
Mọ́jà ọmọ wọn máa wọ ọwọ́ àwọn àkejì ẹ̀ kó tó ró jẹjẹ. Dáhùn ọmọ tiwa náà lọ́la Ọlọ́run.
آمين. آمين.
Ẹ dàníyàn. Wá kọ́ dáadáa.
أكرمكم الله.
Fún báyìí fún bẹ́jẹ̀ jọ. أعوذ بالله من الشيطان الرجيم. Ọ̀ya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àfìlọ́rinlẹ̀ ọlọ́wọ́ Ọlọ́run gómìnà wa ó dìsáàfù àdúrà. Ẹ dákun ẹ lọ aládàbà òtún adé ta ẹ̀wọ̀ ọ̀nà lọ ànírú ìjọba báyìí. Ẹ dákun ẹ̀wọ̀ náà fàyàyà ẹ̀wọ̀ ọ̀nà lọ ànírú ìjọba báyìí.
بديع السماوات والأرض.
Ọlọ́run jọ da fún Abdulrahman Abdulrasaki.
وإذا قضى أمرا
Ọlọ́run ọba wa san ọ́ lẹ́san.
فإنما يقول له كن فيكون.
Orí. فإنما يقول له كن فيكون.
بديع السماوات والأرض.
Àfọ̀rọ̀wálé Ọlọ́run.
فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Mo sọ fún ọ sẹ́yìn náà, mọ́jọ́ máa jẹ́ kúùnù. Kúùnù ẹjọ́ bá jánásì, eré ẹ̀ gbọ́dọ̀ pé bá.
كرمك الله.
فإنما يقول له كن فيكون.
فإنما يقول له كن فيكون.
Ọ̀ya.
قالت ربي أنى يكون لي ولد
Ọlọ́run ọ̀rọ̀ mi dọwọ́ rẹ̀. Mọ́jà yọ ọ̀rẹ́ rí mi Ọlọ́run. Ọlọ́run mọ́fẹ́ rí mi pọ̀tá lẹ́nu.
ولم يمسسني بشر.
Ọlọ́run mọ́jà wọ̀ tá sọ lẹ́yìn mi Ọlọ́run. Ọbẹ̀ ọ ni Ọlọ́run Ọlọ́run Ramadan.
قال كذلك الله يخلق ما يشاء.
Gbogbo èyí tẹ́ ń fẹ́ràn wa Ọlọ́run bá wa fẹ́ yín. Allahu Akbar.
إذا قضى أمرا فإنما
Ee
له كن فيكون.
Ìwọ sá máa wòwó, èmi ni ọmọ wòwó.
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب
Ìwọ náà ló ní, ìwọ náà ló ní. Ọkùnrin tí ń wáyé, obìnrin tí ń wáyé tó ṣe pọ́rọ̀ Ọlọ́run lọ́wọ́ gbọ́, ó délé bá rí.
ثم قال له كن فيكون.
Ń bọ̀, ń bọ̀, Ọlọ́run o, mọ́sàbá ń ṣàánú gbogbo ẹ̀yin tẹ́ wọ́n ń gbọ́ wá sí mi.
آمين.
Suleiman ó ní 5,000 owó sí à. Ibrahim òun náà ní 5,000 owó sí à. Ẹ bá ṣe tẹ́ ẹ ní Ọlọ́run gbàgbé àwa jura wa lọ. Olówó lápò òun wa ni ìwọ náà ti mọ̀ fún ọ̀tọ̀rọ̀ jẹjẹ yìí ni.
وهو الذي خلق السماوات والأرض بالحق
Kẹ́lẹ́ bí òfowó ẹ̀rá Colorado ó sì ó tẹ́ Ọlọ́run tó kọ́ wá bó wá gbogbo ọ̀sẹ̀ tẹ̀ olórí ibú ọmọ.
ويوم يقول كن فيكون.
Gbogbo àwọn tí mọ̀mú kú mọ̀ ní Ọlọ́run àbíọ́ ni báwa sàmọ̀dé wọn gba lẹ́nu wọn lọ.
ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ṣàdúrà fún lẹ́ẹ̀kan ó tún fẹ́ bẹ̀rẹ̀. Dúró bẹ́ẹ̀ ni àwọn fìjìláńtẹ́ tí wọ́n dúró tì wá, àwọn ọlọ́pàá tí DPO ni wọ́n máa wá sọ wa ní, wọ́n sì máa wò tàbí ó wù ẹ̀ hàn náà. Gbogbo àwọn community lẹ́yìn pátá lọ́tún lọ́sì nítẹ̀gbẹ́sùn yìí, gbogbo yín àfọ̀rọ̀ yín lé Ọlọ́run lọ́wọ́. Àwọn ọ̀dọ́ tẹ̀gbẹ́sùn ọkùnrin obìnrin àfọ̀rọ̀ yín lé Ọlọ́run lọ́wọ́.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
Ọlọ́run dákun àfọ̀rọ̀ wa lé ọlọ́wọ́ lọ. Ìgbọ́ àjẹmọ́ bí àmọ́ rántí díẹ̀ nínú ẹ̀ ní Aláàjì ó jèrè ó ọmọlúwàbí èèyàn ọ̀kẹ́kẹ́ bẹ̀rẹ̀ ní ọ̀rá jókòó sí yóò sì máa gbọ́ wá sí wa. Àwọn ọdún yìí ó jèrè kò sí láyé mọ́, ó jèrè bẹ́ẹ̀ sàárè. Mọ́sálásí ìlọ́kọ̀kalẹ̀ ni ó dèrè wọn ní mọ́sálásí ẹ̀. Ilé bẹ́ẹ̀ ilẹ̀ bẹ́ẹ̀ pọ́pátì ó jèrè bẹ́ẹ̀ bá mú gbogbo ẹ̀ ó di ta àwọn ọmọ kọ́lọ́jẹ́ wọn gbọ́ra wọn yé. Ó jèrè lọ ọlọ́wọ́n ọba ọlọ́ torí pé ó jèrè lọ àdúgbò yóò sì ní pawó kọ́dà ó jèrè náà ni ọmọ jẹ́.
إنما
Ẹ ìyànà wọlé wọn á ní yàrá ó jèrè. Kálukú sí dáadáa kalẹ̀. Gbogbo wa yìí á panupọ̀ ẹ̀jẹ̀ àṣàánú ẹ̀ toríjọ́ tí ó kà wá náà kò tó kéyìí tó kù ẹ̀jẹ̀ aké bisimilayi kẹfù wàláwù kan níyẹn wà yìí ọlá Ramadana ọlọ́pàá amúládẹ́ lọ́ba ó jèrè. Ẹ ké dáadáa
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
máa wá sọ
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
bọ́lá tí máa ṣe nù ni. Làwọn fọyà
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
ẹ bá ké ẹ bá ké bẹ̀ ẹ bá ké ọlọ́pàá síbẹ̀ fún wa.
وهو الذي يحيي ويميت
La ilaha illallah.
فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Mọ̀jà délé bá burú Ọlọ́run. Kun fayakunu.
كن فيكون.
Kí ló tún wá kàn? Sọ́tàn. Àwọn àti Fatia sí. Àmọ́ gbogbo wa ká tó kí Fatia.
Bó ti ké mẹ́jẹ̀ẹ̀jọ tán ni mẹ́jọ náà ní bẹ́ẹ̀ ní Kùránì kò pé mẹ́sàn-án. Ẹ jẹ́ kí ariwo ámì wá ó bo mẹ́jẹ̀ẹ̀jọ nìmọ́lẹ̀ ámì. Ìgbẹ́nu wa yìí ọ̀rọ̀ alẹ̀ ìbáyà rẹ̀ tó wọlé ọ̀hún tó sì bá kọ ọlọ́wọ́ kọ fún yín.
آمين.
Ìgbẹ́nu wa níyì ó ti kọ́ ó débi wíńdò ń gbogbo wọlé ọ̀hún tó sì parí ẹ̀ ọlọ́wọ́ bọ̀ parí ẹ̀. Ìgbẹ́nu wa níyì nǹkan tiẹ̀ lọ́wọ́ ìjọba ní bọ́dé fáànù kan ìjọba ní méjì ní tí ń ra nínú ni.
آمين.
Ẹ̀rù tó ń gbà pé wọ́n lọ́hùn ṣe é sì parí ẹ̀ ọlọ́wọ́ bá yín parí ẹ̀.
آمين.
Ẹlòmíì ti parí tiẹ̀ tán ní tí ń wò ní ti pé bóyá bàbá ti léyà òdìjọ́ kẹta kí n wá sí i. Ó ẹlòmíì ti dájọ́ lé ìjọ tí ń sí gẹ́gẹ́ ìjọ náà ló jáde láyé. Omi ọkà sì ń gbẹ mọ́ná ẹnìkan ọ̀yà sí. Omi ẹrẹ́ sì ń gbẹ mọ́ná ẹnìkan ọ̀yà sí. Wọ́n wá gbé lọ sínú ilé rẹ̀ náà. Òkú rẹ̀ lọ́wọ́ sílé ààyè rẹ̀ kọ́. Gbogbo ẹ̀yin tó ẹgbẹ́ ti dájọ́ ti yín nì lágbára Ọlọ́run. Ẹ gbé bẹ́ẹ̀ bí yín kú bẹ̀. Ẹ̀yin tí ẹ̀ sì tí ì ní tẹ̀ tí ì rà Ọlọ́run bá yín rà.
آمين. آمين.
Tó àwọn àti Fatiha AlhamduliLlahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Gbogbo wọn lè jáde.
الرحمن الرحيم.
Ọlọ́run bá ń kí àfáà mi bá ń jẹ́.
مالك يوم الدين.
Wọ́n balẹ̀ oníwàásí àgbáyé jẹ́ Ọlọ́run.
إياك نعبد وإياك نستعين.
Jẹ́ kí táwọn ọmọ àfáà mi ó dáa ju ti bàbá wọn lọ.
اهدنا الصراط المستقيم.
Àdúrà tá àfáà mi ṣe fún mi Ọlọ́run jẹ́ ọmọ bá mi lọ kó tún bọ́ sórí àwọn ọmọ tiẹ̀ náà.
صراط الذين أنعمت عليهم غير المغضوب
La ilaha illallah.